Yadda muka taru a nan, Allah mai da kowa gidan shi lahiya.
Amin. Ci gaba, yana ana ji, ana ji, ana ji.
Yadda muka taru, Allah mai da kowa gidan shi lahiya.
Amin.
ALF Yorùbá TV.
Ẹ má kánjú rárá, mo ń padà bọ̀ wá ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fídíò láìpẹ́ yìí. Bí ó ṣe pọ̀ náà la fi ṣàkórí ọ̀rọ̀ fún ti àsìkò yìí, àmọ́ ṣáájú àsìkò náà, ẹ jẹ́ á wo kókó tí ń bẹ nínú ìròyìn. Níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ ti tèní, Elédùmarè nìkan ni yóò gbà wá lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi o. Àwọn olórí olórí fáwọn báńdíìtì náà ṣe ìpàdé ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní kò sógun mọ́, kò síjà mọ́, níjọba náà bá ń ṣe àjọyọ̀ pẹ̀lú wọn. Ọwọ́ ti tẹ àwọn ògbólógbòó agbanipa tó ń ṣe bẹ́ẹ̀ múra bíi obìnrin láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Kánò. Ìgbájúgbámú tí kẹ́ríkẹ́rí ń bá ròde rèé lórí kọmíṣánná fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Anambra láti ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì? Ẹ gbọ́ ròyìn náà láìpẹ́. A máa dóòlà ẹ̀mí ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ tán ṣe bẹ́ẹ̀ jí gbé láìpẹ́ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ló ṣe ìlérí lẹ́yìn fídíò tó jáde láti ọ̀dọ̀ àwọn ajínigbé ikọ̀ IPOB. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí awakọ̀ kan kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí ó wa ọkọ̀ náà wọnú igbó ní òpópónà Àbújá. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́ ti láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájọba alẹ̀ bó ṣe lọ náà lábá dọ́gba. Àtúnkù àmójúbà ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá àtìgbéga lọ́sẹ̀ eléyìí yóò jẹ́ fún oníkúlùkù wa. Àyànfẹ́ Elédùmarè olóko tèmi jẹ́ ẹ̀já wo ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà gẹ́gẹ́ bá a ṣe ṣe bẹ́ẹ̀ mẹ́nubà kókó rẹ̀. Mo ní níbi tá a bá dé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ títì ní, Èdùmàrè nìkan ni yóò gbà wá lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi o. Níṣẹ́ ni àwọn olórí olórí fáwọn báńdíìtì ṣe ìpàdé ní ìpínlẹ̀ Katsina. Wọ́n ní kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, kò síjà mọ́. Bẹ́ẹ̀ níjọba ń ṣe àjọyọ̀ fáwọn ènìyàn náà. Lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yọ, ọjọ́ Àìkú, ó ní àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí aṣekúpani báńdíìtì ní ogunlógún lọ́gọ̀lọ́gọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé ní ogunlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n tán ṣe bẹ́ẹ̀ ṣe ìpàdé ní ìjọba ìbílẹ̀ tó pè ní Faskari ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti ṣe ìpàdé láti lè jẹ́ kí ogun omi ní ìpínlẹ̀ ọ̀hún. Ní ṣe ni àwọn olórí olórí tó jẹ́ ti àwọn báńdíìtì náà, níbi tá a ti rí Àdó Àlérò tó ṣe bẹ́ẹ̀ tó wà pẹ̀lú wọn, Àdó Àlérò, Bàbárò àti Izia Ushenigarwa, táwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ báwọn oníròyìn sọ̀rọ̀ pé àwọn ti yọnu, bẹ́ẹ̀ ni kò síjà mọ́ ní ìjọba ìbílẹ̀ Faskari. Lélẹ̀ tí wáyé nínú àlàyé tí ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì àkọ́kọ́, Àdó Àlérò, èyí tó ṣe, ó sọdúnmọ̀ wípé lóòótọ́ àti lódodo làwọn ti kọ́kọ́ ṣe ìpàdé àlàáfíà kan láti jẹ́ kó gún ó sinmi, ṣùgbọ́n ìjọba ló ṣe bẹ́ẹ̀ tayọ ààlà tí wọ́n sì fi àdéhùn síbi tí àwọn ṣe sí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n gbé ọmọ òun, wọ́n fi pápẹ́ òfin mú nílẹ̀ láì ṣe nǹkan kan. Ó náà kọ ìwé tí ẹni tó jẹ́ akọ̀wé fún gómìnà ní ìpínlẹ̀ Katsina, ó ní kò wá nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ ni ti olórí àjọ Miyetti Allah ní ìpínlẹ̀ ọ̀hún, ó lóun náà fọwọ́ lẹ́ran. Ó ní fún ìdí èyí, òun ló yẹ kó ń padà gbé ogun dìde sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Katsina. Ó ní báyìí o, ohun gbogbo ti wà ní ìbámu pẹ̀lú ètò àdéhùn táwọn ti ṣe, àwọn ò sì jagun, àwọn ò fa wàhálà mọ́. Bẹ́ẹ̀ náà ni ti olórí àwọn báńdíìtì míì tó kọ tiẹ̀ náà ń jẹ́ Bàbárò, èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé ó ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn, ní pàtàkì jùlọ ìjọba ìbílẹ̀ Malumfashi, nínú ìkọlù kan tán ṣe sí ilé ìjọsìn àwọn mùsùlùmí, níbi tán ti ní mùsùlùmí 32 ni wọ́n ṣekú pa ní inú mọ́ṣáláṣí tí ń bẹ ní Mantawu ní ìpínlẹ̀ Katsina ọ̀hún. Òun náà wà lára àwọn tí wọ́n ṣe ìpàdé àlàáfíà náà, tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn ò jagun mọ́, àwọn ò fa wàhálà mọ́. Bẹ́ẹ̀ ni ti arákùnrin tí orúkọ tiẹ̀ náà ń jẹ́ Isiya Kwanshe Garwa tó náà jẹ́ ògbólógbòó ọ̀daràn tí wọ́n ti kéde rẹ̀ wípé wọ́n wà níléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ni ojúwòye ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti bẹ̀rẹ̀ lórí ìpàdé àlàáfíà tá náà ṣe lánàá òde yìí, níbi tó oríṣiríṣi àwọn ènìyàn tó ti ń tàbùkù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹran ṣe ìpàdé àlàáfíà, wọ́n kó ohun ìjà olóró bìbà wọ inú ìlú, ẹ̀ sì rí nǹkan kan ṣe fún wọn, wọ́n tún rìn, wọ́n yan fàdà. Kódà àwọn oníròyìn wọ́n tún ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Gbogbo ẹ̀ náà nìkan ní ALF Yorùbá là kó wa láti ṣe àfihàn rẹ̀ fún wa. Tẹ́ ẹ bá ti wá wò tán, ẹ bá fi sínú comment section kí lójú wòye tẹ̀yìn náà nípa bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣùgbà àwọn agbébọn báńdíìtì lẹ́yìn tí wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìdílé tàn ti ṣe lọ́sẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
A sasanci tsakanina da Katsina da Faskari, abun da ya janye wannan sasanci, wani yaro na ɗan ɗana aka kama. A lokacin nan muna ma'amala da jami'an tsaro na Faskari. Assalamu alaikum. Wato duk wasu matsaloli kamar irin wannan in sun faru, to babu daɗi. Kuma abun da ya sa na faɗi haka, saboda duk abun da zai faru na zubar da jini, duk 'yan uwa ne. A dukan mu da mu da Hausa dukan musulmai ne. Masallacinmu ɗaya, auratayya ya riga ya shiga. To duk wani abun da zai samu wani ya kasance ɗan uwanka, kuma babu daɗi idan wani abu mara daɗi ya faru sai.
Ọwọ́ ti tẹ àwọn ògbólógbòó agbanipa tó ń ṣe bẹ́ẹ̀ múra bíi obìnrin láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Kano. Agbègbè tó pè ní Kurna ní ìpínlẹ̀ Kano ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé ọwọ́ ba àwọn oníṣẹ́ láabi tó ń múra bí obìnrin tí wọ́n ti lọ́ọ́ fi ń ṣe ìkọlù sáwọn ènìyàn gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́gbà ní agbanipa. Nínú àlàyé táwọn olùgbé agbègbè náà tí wọ́n ṣe, wọ́n ní ó ti pẹ́ táwọn ènìyàn ọ̀hún tó ti wúru ìwà náà láti ṣe ìkọlù sẹ́ni tí wọ́n bá ti ní kí wọ́n wá pa ní àárín ìlú tó pè ní Kurna yìí, níbi tí ọwọ́ ti padà bá àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún nígbà tá ń tọpinpin wọn dáadáa. Wọ́n sì jẹ́wọ́ pé arákùnrin kan tí wọ́n ti forúkọ rẹ̀ léde ní máa ń gbé iṣẹ́ ọ̀hún fáwọn, táwọn sì máa ń dàbí ọgbọ́n láti múra bí obìnrin ká má bàa fura sí àwọn kó tó di pé àwọn ṣe ìkọlù sáwọn ènìyàn náà. Àwòrán àwọn afurasí ọ̀daràn ọ̀hún òun náà lẹ́ ń wò lójú mọ́ọ̀máwòrán yìí. Àfi k'Elédùmarè kó máa kóni yọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé ìgbájú ìgbámú ní kẹ́ríkẹ́rí ló ń bá ròde, òun ló sọlẹ̀ sórí kọmíṣánná fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Anambra láti ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Ẹni tó jẹ́ kọmíṣánná tó ń rí sí ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Anambra, Honourable Patrick Agamba, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ rọ̀jò ìgbájú ìgbámúlé lórí láti ọwọ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, gẹ́gẹ́ bí àlàyé fídíò èyí tí wọ́n fi sójú òpó ayélujára níbi tá ti ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀hún ó náà fi ẹ̀sùn kàn wípé ó wa ọkọ̀ di ojú àbáwọlé ilé ìwòsàn àpapọ̀ ti Onitsha ní ìpínlẹ̀ Anambra. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Níṣẹ́ náà sọ dímọ̀ wípé ó kọ̀ fáwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, láti wọ inú ọgbà ilé ìwòsàn náà, tó sì bí yánpọnyánrin sílẹ̀. Fún ìdí èyí làwọn náà bá rọ̀jò ìgbájú ìgbámú náà rọ̀lẹ́ lórí. Bó tilẹ̀ jẹ́ pé àsìkò tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ níṣẹ́ ni wọn kò fi léde síta, nígbà tí àwọn kan sì ń ṣe ní àlàyé lójú òpó ayélujára pé ó ti tójọ́ mélòó kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti wáyé. Àmọ́ bó tilẹ̀ wù kó rí ní tí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ṣe yìí, wọ́n ní ó tàbùkù ọ́fíìsì ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀hún, wípé tó bá tiẹ̀ wá ṣe pé ènìyàn kan tí ò ní fọ̀n lè kanna nínú ìlú ló ṣẹlẹ̀ sí, ó ṣeé ṣe kí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kan ti yìnbọn pa onítọ̀hún. Bẹ́ẹ̀ náà tún ṣe ní àlàyé pé àwọn ò wá mọ́ tó dé o tí kọmíṣánná ọ̀hún tó fi wa ọkọ̀ dé ojú àbáwọlé ilé ìwòsàn àpapọ̀ ọ̀hún. Wọ́n ní síbẹ̀síbẹ̀ ó yẹ kí wọ́n ṣe ní ìtùbínùbí, ṣùgbọ́n bá ṣe ń ṣe agbára lò yìí, ó kù díẹ̀ káàtó. Ìbá ní kí n gbé fídíò ọ̀hún wọlé lórí pẹrẹwu, àmọ́ níṣe ni ìkànnì YouTube kò ní gbà wọlé látọ̀dọ̀ wa. A máa dóòlà ẹ̀mí ọmọlé ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ tán jí gbé láìpẹ́ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ló ṣèlérí lẹ́yìn fídíò tó jáde láti ọ̀dọ̀ àwọn ajínigbé ikọ̀ IPOB tán jí ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ọ̀hún tán jí gbé.
Ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Imo yìí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ngozi Ogbu tí ń ṣojú ìjọba ìbílẹ̀ Kigwe ní ìpínlẹ̀ Imo ọ̀hún, ó ní wọ́n ṣe ní àlàyé pé wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Onuimo ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé nínú fídíò tí wọ́n fi léde síta, ibẹ̀ ni ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ọ̀hún Ogbu ló ti ń ṣe bẹ́ẹ̀ rawọ́ rasẹ̀ sí àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń bẹ ní White House ní ìjọba ìbílẹ̀ Okigwe yìí, kí wọ́n kó wọn kúrò ńbẹ̀, torí wípé àwọn ajínigbé ikọ̀ IPOB ọ̀hún wọ́n ṣe ní ìlérí pé tí wọ́n bá kó wọn kúrò ńbẹ̀ láàrin ọjọ́ 3, níṣẹ́ làwọn yóò ṣekú pa ẹni tó jẹ́ ọmọlé ìgbìmọ̀ asòfin ọ̀hún. Wọ́n fi ẹ̀sùn kan ọmọlẹ́gbìmọ̀ asòfin Ogbu yìí wípé ó lọ́wọ́ nínú àwọn ìṣèjọba tí wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún lọ sí agbègbè tó pè ní White House yìí. Ó sì ní kí wọ́n pa á láṣẹ fún wọn kán kó wọn kúrò, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò fi ẹ̀mí rẹ̀ ṣòfò, kò sì ní mọ lóun nìkan, gbogbo àwọn tó kù tí wọ́n wà nínú ìlú làwọn yóò máa ṣe ìkọlù sí. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro wọn Henry Okoye ló wá fi ìròyìn náà tó fi léde síta lánàá tí ń ṣe ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, níbi tó ti ṣe ní àlàyé pé ẹni tó jẹ́ kọmíṣánná fáwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo ó jẹ́ paláṣẹ, ó sì ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí gbogbo kọ̀rọ̀kọ́ndù agbègbè ìpínlẹ̀ Imo láti ṣe àwárí ẹni tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin tẹ́lẹ̀ ọ̀hún, ètò wọn sì ní àwọn yóò dóòlà ẹ̀mí rẹ̀ láyọ̀ àti àlàáfíà padà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe bẹ́ẹ̀ ṣe akitiyan tán sì dóòlà ẹ̀mí awakọ̀ kan kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tó wa ọkọ̀ náà wọnúgbó ní ìlú olúùlú tí ń ṣe Àbújá. Lópòpónà Buhari sí Jèrè ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú àlàyé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma tán ṣe tásìmọ̀ ṣàfihàn fídíò rẹ̀ níṣẹ́ náà sọdúnmọ̀ wípé awakọ̀ ọ̀hún ó sọ ìjánu rẹ̀ nù lóun nìkan láìsí ẹnikẹ́ni tó ṣe ìkọlù sí i, tó sì wa ọkọ̀ náà wọnú kòtò giriwo tó ṣe bẹ́ẹ̀ dorí ọkọ̀ náà kodò. Níṣẹ́ ni àwọn aláàánú Samaria kan tí wọ́n ń kọjá lásìkò ọ̀hún ni wọ́n bá rí i tí wọ́n sì ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọmọ ogun ilẹ̀ yìí tán wà ní ìtòsí. Ní kété tán gba ìpè ni wọ́n ní wọ́n sáré lọ ṣùgbọ́n arákùnrin ọ̀hún tán sì dólẹ̀mí rẹ̀ lọ sí ilé ìwòsàn. Lẹ́yìn tán ṣe lè tán náà tún mú ọkọ̀ tó ń gbé ọkọ̀ jáde nínú kòtò giriwo náà tún mú wá tó náà sì ṣe bẹ́ẹ̀ gbé ọkọ̀ ọ̀hún jáde. Inú àwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún ní inú àwọn ènìyàn ní agbègbè ọ̀hún ó dùn púpọ̀ lórí ìgbésẹ̀ tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n gbé lórí bọ́n ṣe dóòlà ẹ̀mí arákùnrin ọ̀hún kúrò lọ́wọ́ ikú òjijì. Ẹ̀já mọ́gẹ́ ló ní pété kí n sẹ́nu mi nílé síbi fún ti àsìkò yìí torí oníyàn ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ òge àyànfẹ́ Elédùmarè ló kọ́ mi èmi mo kọ́ tó sì tún kà á sójú mọ́ọ̀máwòrán títí di ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá ti fi ta wà yìí. Aburú kéré ó tóbi kò ní ṣe wá, ọlọ́wọ́ dán wa yóò bá wa gbá àwọn fídíò ọ̀hún wọlé lóní pẹrẹwu bá a ṣe mẹ́nu bà á.
Allah ce kullu man alaiha fan wa yabqi wajhu rabbika zul jalali wal ikram. A cikin Ar-Rahman akwai wannan ayi, ko ba gaskiya ba? Zatin Ubangiji kawai ne ba zai kare ba, amma mutuwa ba ita ke gudu ba, to ita ma sai ta mutu. Sai me? Mutuwa ita muke gudu, to ita ma mutuwa za ta yi.
Dan buɗe wurin nan dan Allah.
Yadda muka taru a nan, Allah mai da kowa gidan shi lahiya.
Amin. Ci gaba yana yi. Ana ji, ana ji, ana ji.
Yadda muka taru, Allah mai da kowa gidan shi lahiya. Kuma alkhairin da ke ciki Allah Ubangiji ya sada mu.
Wanda ba mu iyawa, Allah ya mana ba jagora a ciki. Saboda haka nan ni a cikin wannan magana da zan yi, akwai wasu 'yan tambayoyi da nake so da Allah ina son in ɗan gabatar da su, saboda kasancewar me matsala ita ta tara mu. Wace matsala ta tara mu? Matsalar kashe-kashe, ɗaukar dukiya, ga yanan dai ba sai an ce wani abu.
ALF Yorùbá TV.